Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ajé, ọjọ́ kẹta oṣù kejì ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Ọlọ́run tuni nínú. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Àìsáyà orí 76 ẹsẹ̀ 13. Gẹ́gẹ́ bí ẹni tí ìyá rẹ̀ ń tù nínú, bẹ́ẹ̀ ni èmi ń tù yín nínú, a ó sì tù yín nínú ní Jerúsálẹ́mù. Àìsáyà orí 76 ẹsẹ̀ 13. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Àìsáyà orí 40 ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 2. Ní dídúró èmi dúró de Olúwa, ó sì dẹ́tí sí mi, ó sì gbóhùn ẹkún mi. Ó sì mú mi gòkè pẹ̀lú láti inú ihò ìparun jáde wá, láti inú erùpẹ̀ rẹ̀, ó sì fi ẹsẹ̀ mi ka orí àpáta, ó sì fi ìṣísẹ̀ mi lélẹ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ọ̀kan nínú àwọn orúkọ Ẹ̀mí Mímọ́ ni Olùtùnú náà bí a ti rí nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 26. Jésù ṣe ìlérí nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 18 pé, èmi kì yóò fi yín sílẹ̀ ní aláìní baba, èmi ó tọ̀ yín wá. Jésù Kristi ni òtítọ́ náà bí a ṣe rí nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 6. Nítorí náà, nígbà tí ó bá sọ pé òun kò ní fi ọ́ sílẹ̀ láti ní ìtùnú, ó mọ ohun tí ó ń sọ. Ṣùgbọ́n ní ọ̀pọ̀ ìgbà tí ènìyàn bá ń ṣọ̀fọ̀ tí ẹni náà kò ṣí ọkàn payá láti gbọ́ ọ, irú ẹni bẹ́ẹ̀ kò ní gba ìtùnú tí ó ń fúnni. Olùtùnú ni Ọlọ́run. Mo ń ṣe èyí láti inú ìdánilójú nínú ọ̀rọ̀ Ọlọ́run àti láti ara àwọn ìrírí mi. Mo ti la àwọn àkókò púpọ̀ tó le kọjá. Ọlọ́run ló máa ń wà níbẹ̀ láti tù mí nínú. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, mo mọ ọ̀dọ́mọkùnrin aláyọ̀ kan. Mo fẹ́ràn rẹ̀ gan nítorí ìtara tó ní fún àwọn ohun tí í ṣe ti Ọlọ́run bí ìhìnrere àti ẹ̀kọ́ Bíbélì. Ní àsìkò ìsìnrú ìlú ọlọ́dún kan rẹ̀, ó kú. Nígbà tí ó kú, àwọn agùnbánirọ̀ Krìstẹ́nì tó kù parapọ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún un láti jí i dìde. Lẹ́yìn ìgbà díẹ̀, ó jí padà, ó jókòó, ó sì wí pé, Ọlọ́run ní kí n wá sọ fún yín pé ẹ̀ ń yọ òun lẹ́nu. Lẹ́yìn náà ó kú padà. Nígbà tí mo gbọ́ ikú rẹ̀, inú mi bàjẹ́ fún àwọn ọ̀sẹ̀ díẹ̀. Lẹ́yìn náà lọ́jọ́ kan, Ọlọ́run bi mí pé, kí ló dé tí inú rẹ fi bàjẹ́ tó yìí? Mo dáhùn pé, nítorí o gba ọ̀dọ́mọkùnrin yìí lọ́wọ́ mi. Ọlọ́run fèsì pé, rárá o, inú rẹ bàjẹ́ nítorí ọ̀dọ́mọkùnrin yìí lọ sọ́run síwájú rẹ. Sọ fún mi, tí o bá ń lọ sí orílẹ̀-èdè tuntun tí o kò dé rí, ǹjẹ́ o kò ní fẹ́ kí ẹni tí o mọ̀ wà níbẹ̀ tó ń dúró dè ọ́ láti gbà ọ́? Mo ní òtítọ́ nìyẹn. Lẹ́yìn náà ó wí pé, ọ̀dọ́mọkùnrin rẹ kàn lọ ṣáájú rẹ láti gbà ọ́ lálejò nígbà tí ìwọ náà bá dé ọ̀run rere. Lójú ẹsẹ̀ lẹ́yìn ìjíròrò yìí, ara mi fúyẹ́. Nígbà tí Ọlọ́run sọ pé òun kò ní fi ọ́ sílẹ̀ tàbí kọ̀ ọ́ nínú ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 5, èrèdí gbólóhùn náà ni kí o bá lè ní ìtùnú nínú ìmọ̀ pé Ó wà pẹ̀lú rẹ ní gbogbo ọ̀nà. Tí o bá ń la ìbànújẹ́ ọkàn kan kọjá lọ́wọ́lọ́wọ́ láti ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ kan, mo lè sọ fún ọ pẹ̀lú ìgboyà pé Jésù wà ní ẹ̀gbẹ́ rẹ. Ó ń fi ọwọ́ rẹ̀ sí ọ ní èjìká, ó sì ń tù ọ́ nínú. O kàn nílò láti ṣí ọkàn rẹ fún un kí ó bá lè wo ọgbẹ́ ọkàn rẹ sàn. Ó fẹ́ràn rẹ ju bí o ti rò lọ, kò sì fẹ́ rí ọ nínú ìbànújẹ́. Gba Ọlọ́run láàyè láti tù ọ́ nínú. Kókó inú ẹ̀kọ́ yìí: Olùtùnú ni Ọlọ́run. Ó wà nítòsí àwọn ọmọ rẹ̀ láti tù wọ́n nínú nígbà gbogbo àti níhà gbogbo. Gbàdúrà. Bàbá, mo ṣí ọkàn mi payá sí ọ. Jọ̀wọ́ kún inú mi pẹ̀lú ìfẹ́ ìtùnú rẹ ní orúkọ Jésù. Àmín. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Lẹ́fítíkù orí 19 títí dé orí 21 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Gbà tálàáfíà bóodò ń ṣàn sọ́kàn mi. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.